Ìwé Mátíù orí 27, ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 25 yẹn, ó ní nígbà tí Pílátù rí i pé òun kò lè borí lé ohunkóhun, ṣùgbọ́n pé a kúkú sọ gbogbo rẹ̀ di ariwo, ó bu omi, ó sì wẹ ọwọ́ rẹ̀ lé ojú ìjọ, ó wí pé, "Ọrùn mi mọ́ kúrò nínú ẹ̀jẹ̀ ènìyàn olóòótọ́ yìí, ẹ máa bójútó o." Nígbà náà ni gbogbo ènìyàn dáhùn, wọ́n sì wí pé, "Kí ẹ̀jẹ̀ rẹ̀ wà lé orí wa àti lé orí àwọn ọmọ wa." Just because they wanted him dead. Wọ́n fẹ́ kí Jésù, wọ́n ṣàfẹ́ pa á. Wọ́n ní kí ẹ̀jẹ̀ wà ní orí wọn, kó wà lórí àwọn ọmọ ọmọ wọn. Àmọ́ nǹkan táwọn òbí wa ti ṣe, àmọ́ àṣìṣe tán ti ṣe, àmọ́ nígbà ìmọ̀ nǹkan tán ti ara ọ̀rọ̀ tán sọ, ìwà tán wò tí ẹ̀jẹ̀ ń ké lórí àwọn ọmọ. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi, because of the blood of the covenant, ẹ̀jẹ̀ Jésù pa gbogbo àṣìṣe rẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ tó ń ja ìjà ẹ̀bi ní orí ayé wa, tó fi ayé ara ẹ̀ dá májẹ̀mú.